Kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi, mo kí wa pé a kú bójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò, èmi ọmọ yín olólùfẹ́ yín. Ayé ọpẹ́ yọ ṣíyọ lọ́dọ̀ tí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ayé ọpẹ́ á máa yọ fún wa lórí wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa. Òun láyé ọpẹ́ ló máa fi máa yọ fún gbogbo wa. Èwo ni mo mú wá fún wa ní ọjọ́ títí òní pé kémi àti yín ká jọ ṣe àgbéyẹ̀wò gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe. Yorùbá ni mí, Yorùbá ni ìran mi. Mo máa ń bèèrè question kan ní gbogbo ìgbà tí mi ò dẹ̀ tí rẹ́ni dá mi lóhùn answer náà. But lórí èyí tí a máa jọ gbéyẹ̀wò lọ́jọ́ títí òní, bóyá tẹ̀yin bá gbéyẹ̀wò, tèmi náà bá gbéyẹ̀wò, bóyá ẹ lè rá nǹkan kan mú yọ nínú ẹ̀. Wípé báwo ni ọ̀rọ̀ àwa dúdú, báwo ló ṣe rí báyìí? Ó ṣe ní láàánú gan ni o, ó ṣe ní láàánú gan. Àwọn kan sọ wípé, nǹkan tí àwọn ò ṣe lè darapọ̀ mọ́rọ̀ wípé a fẹ́ dá dúró. Wípé Yorùbá máa ń jẹra wọn lẹ́sẹ̀ gan. Yorùbá ò fẹ́ lọ síwájú ara wọn. Wọ́n tún máa sọ wípé Babangida ó sọ̀rọ̀ kan. Ó ní tó bá jẹ́ Yorùbá ló sọ wípé òun fẹ́ lọ, ló ń pariwo níbì kan, ó máa wọlé tó máa lọ sùn ni. But tó bá jẹ́ àwọn ìlú ibòmíì ni, òun yìí lè máa wò wípé bóyá nǹkan tó ń sọ. Torí wípé kí ni? Ó rí wa gẹ́gẹ́ bí wípé àwa Yorùbá, ìjẹra ẹni lẹ́sẹ̀, ìtẹ̀m̀bẹ̀lẹ̀kun, àwa la wà ń bẹ̀, èmi ni mo tó mo tó, ìkárí ni, gbogbo ẹ̀ ló pọ̀ lára bóyá bí 70% ọmọ Yorùbá. But eléyìí tí a wá fẹ́ sọ̀rọ̀ lé lórí yìí, kò wá ń ṣe ọmọ Yorùbá nìkan o. Ibi tẹ́mi ti ní pàgà. Torí èmi náà máa ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé Yorùbá nìkan kọ́, àtàwọn ìlú ibòmíì náà. Kò síbi tí a ti ń kádìyà lẹ̀. Ibi tó bá rí dé ibẹ̀ náà ló máa mọ̀ dé. Yorùbá nìkan kọ́. But mo wá rí dájúdájú ńsìn wípé Yorùbá nìkan kọ́. Torí ẹ̀, ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, ẹ jẹ́ a gbárùkù ti nǹkan táwa náà ní. Because gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Trump tó sọ, wípé kó ní kálukú padà sí ìlú ẹ̀, wípé tí gbogbo wa bá sá kúrò, ta ló fẹ́ tún ìlú wa ṣe? But bí ti Nàìjíríà tún kọ́ ọ̀. Ìgbà tí Trump tún máa tẹ̀síwájú tó sọ wípé òun kí bàbá Bọ́lá Ahmed Tinubu, wípé lórí ọ̀rọ̀ ìwà ìbàjẹ́, ó ń gbégbèsè lórí ẹ̀. Nǹkan tí àwọn rí àwa ò rí, nǹkan táwa dẹ̀ rí, àwọn people yìí ò rí, nǹkan díẹ̀ làwọn rí. Àwa la mọ ibi tí nǹkan yẹn tó ti ń bà wá. Irọ́ làwọn olórí wa lọ ń pa fún wọn. Àwa gangan gangan ni nǹkan yẹn ló ń bà. Especially ẹni tó wà ní ìlú òyìnbó. Màá gbé fídíò brother wa kan, nǹkan tó sọ tó wà nílùú òyìnbó. Most àwọn tó wà nílùú òyìnbó, ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti fẹ́ máa dá sọ̀rọ̀ lórí títì. Ọ̀pọ̀lọpọ̀ tí ń gba òògùn tí ò yẹ kán lò, tó jẹ́ pé tó bá jẹ́ pé wọ́n wà ní Nàìjíríà ni, kò sí òògùn tó máa lò, pírí lórógbó ń jí ni. Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi. Èmi mọ̀ pé ọ̀rọ̀ Babangida ò ní ṣẹlẹ̀ wa lórí. Yeah, ọ̀rọ̀ ẹ̀ ò ní ṣẹlẹ̀ wa lórí. Pé tó bá jẹ́ àwọn Yorùbá ni, ẹ padà kẹ́ lọ sùn, kò síbi tán tí ń kádìyà lẹ̀. Kò sí. Ṣé Ìgbòho ló máa béèrè lọ́wọ́ Ìgbòho? Wọ́n máa béèrè lọ́wọ́ Ìgbòho pé kó bọ́ síbí, kó wá sọ tiwọn, nǹkan tó ju wọn rí lórí ìrìnàjò yìí. Níwọ̀nba ìgbà kékeré tí ò tí pọ̀ ọdún 10 yìí, Ìgbòho á kọ pépà, ilẹ̀ á kún, ilẹ̀ á kún, ilẹ̀ á ṣú, ilẹ̀ á kún, á kún báyìí, á kún, á kún, á kún, ó máa kún àkúnwọ́ sílẹ̀. That is life. Èmi tí mo kéré ń bí báyìí gan. Tí wọ́n bá ní kí èmi náà wá sọ nípa ìrìnàjò yìí, èmi náà á rí wí, gbogbo wa pátápátá la máa rí wí. But That is life. Tá bá wá ní ìtorí ẹ̀ ká wá sọ wípé a ṣe o, ká ṣáà kàn wà nínú ojú kan yẹn. Kò make sense. But èmi kàn mọ̀ wípé ta ló máa ṣe, ṣé èmi ni, ṣé ẹ̀yin ni? Èmi ò mọ̀. But mo mọ̀ pé ó máa ṣẹlẹ̀. Ìgbà wo wá ni? Àkókò wo ni? Èmi ò mọ̀. But mo mọ̀ pé ó lọ, ó ti dandan ó máa ṣẹlẹ̀. Torí ní ìgbà kan rí, ariwo yẹn ò pọ̀ tó yìí. Ìgbà tó tún yá kò tún pọ̀ tó yìí. Ìgbà tó tún yá kò tún pọ̀ tó yìí. Bó ṣe kò lè kú. Ó máa ìpadà ṣẹlẹ̀ bọ́ àmọ̀gbà tó jẹ́. But pẹ̀lú gbogbo tá a ṣe wá mọ bá gbogbo ìgbà tó máa wá jẹ́ yẹn. Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, ẹ jẹ́ á lọ wo fídíò yìí. Kẹ́yìn náà tẹ́ bá wá gbọ́ tán, kẹ́ fi comment tí ń sílẹ̀ ní comment section. Ojú wo lẹ fi wò ó? Ṣé ẹ rò wípé ẹ jẹ́ kí n gbé mi? Ẹ jẹ́ kí n ṣe kí ni? Ẹ jẹ́ kí n gbé mi. Ẹ jẹ́ kí n gbé mi. Mo ì máa sọ o, but ẹ jẹ́ kí n gbé mi. Ẹ jẹ́ ká kọ́kọ́ wo èyí tá fẹ́ wò yìí náà. Ẹ jẹ́ kí n mu omi lẹ́lẹ̀ yìí náà. Ẹ jẹ́ kí n fọwọ́ wọ àyà kí n gbé mi. Tó yẹ yín sìn. Kó tó di wípé a máa wọnú agbami ètò gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ gbé nǹkan tó ń ṣẹlẹ̀ ní àgbáyé, nílùú Nàìjíríà. Nàìjíríà náà àgbáyé náà ni. Ẹ jẹ́ ká kọ́kọ́ sáré lọ gbé èyí tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́tùn lósì. Àbúrò ò ní kan èmi àti yín tógo bá ń jẹ tọlọ́run. O etí lobìnrin fi ń gbóhùn òrò. Ẹ jẹ́ ká kọ́kọ́ sáré gbọ́ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ náà kéékèèké, bóyá bí ojú bí méjì, ká ẹ̀ṣẹ̀ tó wá wọ èyí tí mo ní. Mo fẹ́ béèrè question lórí ẹ̀ pé ṣé lóòótọ́ ni? Ṣé lóòótọ́ ni? Ṣé lóòótọ́ ni wípé ẹ fojú sọ́nà? Ẹ jẹ́ máa gbé yín dé ibẹ̀ ńsìn. Now, let's go there.
Ṣé torí ọkùnrin náà ló ṣe wá lè tó ìtorí Ọlọ́run? Ìyá máa ṣe nǹkan o, ẹ wá gbà wá. Ṣé torí beauty náà? Arábìnrin yìí máa fine tó níwọ̀nba ti tiẹ̀. Kí ló wá dé tá a wá fẹ́ ṣera wa léṣe torí ọkùnrin? Kí ni gbogbo ilé? Ah, ah, àǹtí, ẹ má para yín, ẹ má rọra yín lọ ọ̀run alákejì. Ẹ má rọra yín lọ iṣẹ́ tẹ́ ẹ tí Ọlọ́run ò tí ì ní kó yá o. Kí ló dé? Wetin be this? Ẹ má para yín nígbà tó Ọlọ́run ò fún yín ní wàhálà, tẹ́ wá fi wàhálà kún ayé ara yín báyìí torí ọkùnrin náà ni o, torí beauty náà ni o, ẹ́ torí àwọn ọkọ lọ́kọ, torí oko lóko, ẹ́ ó lágbára o. Àǹtí, ẹ má ké, ẹ má ké, ẹ pẹ̀lẹ́, ẹ má ké. Ṣáà sọ pé ẹ fine tó báyìí torí Ọlọ́run, kí lẹ kúra yín sí wàhálà fún báyìí? Ah, eléyìí ga o, ó lágbára.
Ọlọ́tẹ̀ ni ẹ, olórí burúkú ni ẹ, ọmọ ẹ ò ní jèrè, alálẹ̀ kò ní gbé ẹ, játijàti rédè tó bá gbẹ̀yàn rú ẹ.
Aṣẹ́gun.
Mo sọ ni agbá alálẹ̀ fún àdìbí àṣẹ o ò ní jèrè ọmọ, o ò ní jèrè aya, o máa tọrọ jẹ ni, o máa tọrọ mu, abá ẹ, abọ́mu ẹ, wọn náà máa rọ lọ́wọ́ wa, o máa fọ́ lójú, o máa fọ́ lójú, o máa fọ́ lójú ta.
Ó ti gbà,
Bẹ́ẹ̀ ló máa
Ìtò ṣe yìí, tó ṣe nǹkan, ìtò ṣe nǹkan, má bèèrè lọ́wọ́ ara ẹ̀.
Tó gbèjẹ kó bọ́ ta kó wá gbèjẹ lójú mi o. Kò ṣe pé kí n lọ tán kẹ́ sọ̀rọ̀ èyí lójú mi o. Ẹni bá bọ̀ kó láyà kó bọ́ ta lójú mi kó wá sọ. Ẹni bá bọ̀ pé bàbá lá bàbá ń lọ́wọ́ bàbá lá bàbá mi tẹ̀lé gbó. Kó bọ́ ta kó wá sọ lójú mi. Wọ́n ẹ tẹ́ ẹ sọ pé wèrè ẹgbẹ́ akí àbíkẹ́lẹ̀ pè ẹni bẹ́ẹ̀ jẹ òun rèé.
Mi ò wá fi mi ò jò mi ò jò
Ayé bàbá ẹ kò ní Sojú mi ló yẹ jókòó lọ́dún ẹ.
Ṣé baálẹ̀ ni àbábá? Ṣé baálẹ̀ ni?
Wọ́n tún ẹ wà tẹ́jọ́ jókòó bọ̀.
Ṣé baálẹ̀ ni? Ṣé baálẹ̀ ni?
Ẹ̀yin tó bá ń ṣọ̀tẹ̀, ọmọ yóò ní jèrè. Ẹ̀yin tó bá ń ṣọ̀tẹ̀, ẹ̀yin tó bá ń ṣọ̀tẹ̀, ẹ̀ ní jèrè ọmọ. Gbogbo ẹ̀yin tó bá ń ṣọ̀tẹ̀, ọmọ yóò ní jèrè. Lọ tó bá ti kú omi kọ lọ́mọ nìyẹn. Mo kápá yín, mo ṣò ó. Àti fọlé àti mo kó.
Lọ́wọ́ ẹ ló wà.
Ọwọ́ mi tó. Ẹ lọ pólísì ọ̀kẹ́ lọ sọ. Sọtọ́. Níjọ́ kí náà tó bá bá ṣe lè sọ fún ẹ. Tó gbàgbé tó ní látẹ̀kọ́ ọ̀rẹ́ ẹ ní. Tí látẹ̀kọ́ jọ rẹ̀.
Mi ò sọ pé ọ̀rẹ́.
Ọ̀rẹ́ ẹni onídàá kò lọ́rẹ́
Kábíyèsí.
Ara mi ò yá o.
òní dá fún ẹ, kò ní dá fún ẹ pọ́rẹ́ rẹ̀ kú náà a máa sí ẹnìkan kò ní mọ̀. Sọ́tàn.
Irú ọmọ
Kábíyèsí.
ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Dọ̀bálẹ̀. Àṣepọ̀ fún ẹ. Ṣé lu bàbá ẹ débi? Dọ̀bálẹ̀. Dọ̀bálẹ̀.
Ìgbẹ́ kọ́lẹ̀.
Ṣé lu bàbá ẹ débi? Sọ́tọ̀ sọ́tọ̀ èyí tẹ́jọ́ ṣọ̀tẹ̀ àti Wàsíù lọ sọ fún èmi náà fi Wàsíù jẹ baálẹ̀ lóru ni mo fi jẹ́.
Mi ò ṣọ̀tẹ̀ pẹ̀lẹ́ nìkankan o. Kábíyèsí, mi ò ṣọ̀tẹ̀ pẹ̀lẹ́ nìkankan o.
Ọ̀tẹ̀ wá lù gbogbo èèyàn ọgbógun tì mí, mo lè ṣàánú Wàsíù. Ó fẹ́ kú, ó lọ máa gbógun jẹ, mo ṣàánú ẹ̀, ẹ wá fi mi sú mi, alálẹ̀ fà mú yín. Ó fi mi sú mi, òru ni mo fi jẹ baálẹ̀. Sọ́tọ̀ sọ́tọ̀ ẹ báyìí.
Kábíyèsí, mi ò bá anybody ṣọ̀tẹ̀ yín o.
Ò lọ, kí ló lọ ṣe ń bẹ̀?
Mo ti ń wá tipẹ́ máa rún ẹlẹ́wọ̀n.
Ṣọ́ba ni àbí baálẹ̀?
Ohun tí mo retí ni pé mo fẹ́ rún ẹlẹ́wọ̀n, máa rún ẹlẹ́wọ̀n. Ohun tí mo kó gbégbèsè lórí ọlọ́pàá, máa rún ẹlẹ́wọ̀n.
Wọ́n fòye lọ ẹ. Ṣé baálẹ̀ ni Wàsíù?
Èmi mo lọ́lọ́pàá Nàìjíríà, máa rún ẹlẹ́wọ̀n.
Ṣé baálẹ̀ ni Wàsíù?
Mo sọ bí yọ sọ o, kẹ́ ẹ gbọ́, kékulé gbọ́ kó sọ fún toko.
Ṣé baálẹ̀ ni Wàsíù?
Ẹni bá máa jèrè tó fẹ́ ká lálẹ́ fọ yìí, ó fẹ́ jèrè alálẹ̀ fọ yìí, tó bá yẹ sí mi, alálẹ̀ fọ ní gbè. Ó máa sìnkú ọmọ ni, ó máa fi àjò ní ayé ni, láti àti ló máa gbẹ̀yìn ọ̀rọ̀ yìí. Sótọ́ sótọ́ yìí sótọ́ yìí sótọ́. Màálù jẹrà, àkàrà jẹ̀wọ̀, ẹni ọba bí ire kí lákàá ẹ lọ.
Properties, hectares of land. Lebanese. Same with other people. But when it is the Africans who are in their home, they are maltreated. Is it not time for us to learn from our lesson? Is it not time for us to be wise? You are good to people, good to people, good to people. Your own people, they are not good to your people. They never return the gesture to our people who are outside. So all this while, I tried to do some research into it, and then I discovered that the Lebanese government, it has a rule that has been existing that if you're African, you are not permitted to give birth in Lebanon. And why? It is still because of, when you look at it closely, it's still because of racism. You know, these people, they don't see you as human being. When we tell you this, some of you flare up. You feel like Abigail is trying to cause some problem between people. But no, it's the truth. It's before your face. But you are telling yourself that everything is fine. You are living and swimming inside trouble, but you are telling yourself that everything is fine. Your people are treated this way. You are only interested in the treatment they give to you. You don't care about your brothers and sisters who are living there. They treat you as animals. Let's listen to the news and then we take it up from there.
In an unprecedented and highly controversial decision, Senegal has implemented a sweeping ban preventing Lebanese women from giving birth in Senegalese hospitals.
Interdiction formelle aux femmes libanaises d'enfanter et d'accoucher au Sénégal, de la même manière qu'il est interdit aux femmes noires de le faire au Liban.
In this free workshop, I'm going to reveal the 4 pillars to starting and growing a six
Faire au Liban.
When I'm speaking on the racial discrimination and insidious anti-blackness in Lebanon, that how black Africans are being treated like slaves and shit in Lebanon, I'm speaking to also other Middle Eastern countries and how they treat black Africans that go there to help them and serve their economy. Because we're not just there to leech, we're there to work. We are working as laborers, we're working in your homes as maids, some of us are working in your banks, some of us are working. And regardless of that, because of your superiority complex, you believe you're better than us. But I want to say something. It's not just Lebanon. It is in the Middle East. It's not just Lebanon, it's across the Middle East. This is a research that was done by the Arab Barometer, Racial Discrimination and Anti-Blackness in the Middle East and North Africa. So there's a reason why I am making this video, because it is insidious. It is so much ingrained into your system. But the funny thing is this. A lot of Middle Eastern countries and North African countries are so racist to black Africans, to blacks, especially black Africans. But the funny thing is, these countries, especially in the Middle East, you guys come to Africa regardless. You come to black Africa regardless. You come to sub-Saharan African countries regardless to do business. You come there to live. But the funny thing is, we, the black Africans, always treat you so well. Isn't it funny? We treat you so well in our countries and you treat us like shit countries. Isn't that funny? But there's a reason why I am making this video. I want to show the black African Home and abroad that this is the data, this is what people think of you, especially from the Middle East and North Africa. There is an insidious anti-blackness against the black African. You are a nuisance to them. They might use you, you might contribute to their economy, you might work, but you are still a slave in their eyes. But then I have another question. I have another question. But then I have another question. There's a large Lebanese community in West Africa. In Nigeria alone, I believe there's over half a million Lebanese in Nigeria. There's millions of Lebanese in West Africa. So my question to us black Africans from these countries that are in Africa, why are we treating the Lebanese nicely in Nigeria? Why are we treating the Middle Eastern man and woman so nicely in Nigeria, so nicely in West Africa, when they treat us like in their countries? Why? I want you to answer that question. And this is not just Middle East. Anti-blackness and discrimination against the black African is a global thing.
Some people are like, that is beautiful. Some people are like, is it the fault of the woman that she's pregnant? Is it the fault of the African woman in Lebanon that she's also pregnant? Why is it that we always excuse other people, but we don't want to excuse our own brothers and sisters? That's why, you see, I always refer you to the statement of the Chinese man. The Chinese man that said that black people are the most stupidest set of race that he has ever seen in this world. You are always thinking about another people first. You don't think about your own brothers and sisters. You care about other people. You don't care about your own brothers and sisters. But these people you care about, they don't care about you. What is wrong with us? Because this one has passed one level like that. I don't understand anymore. You're not doing anybody wrong, oh. All these races you see, they are interested in the existence of their race. And that's why you see them, they can do anything for their race to keep surviving. For their race to keep existing. Remember what Amma said, Ama Ata, she said, we do not have survival skill. Many of you said what she said was wrong. That how can she say we don't have survival skill? After all the evil done to us, we are still existing. When we say survival skill, it's not about existing. Done to us, we are still existing. When we say survival skill, it's not about existing. We are existing, but are we living? Your Majesties, look at us today. As a melanated race, look at us. From left, right, center, we are always maltreated. Things will happen to us, to our brothers and sisters. Sometimes these things are swept under the carpet, injustices left, right, center. Other races prepare for their offspring, for their descendants that have not even existed. They don't even know if their descendants will exist, but they are prepared for them. But black race is not thinking about their descendant that is coming. Black race is thinking about to how to please other races. But these races don't care whether you are happy with them for what they
Where you said the following, and I quote, "We should not be giving Black people the same vaccine schedule that's given to whites because their immune system is better than ours." Can you please explain what you meant?
There's a series of studies, I think most of them by Poland, that show that to particular antigens that blacks have a much stronger reaction. There's differences in reaction to different products by different races, but
So I have 17 seconds left. Let me just ask you then. So what different vaccine schedule would you say I should have received?
that,
What different vaccine schedule should I have received?
well, I mean, the Poland article suggests that blacks need fewer antigens than so you get the same measles vaccine, but
This is so dangerous. Mr. Kennedy, with all due respect, that is so dangerous. Your voice would be a voice that parents would listen to. That is so dangerous. I will be voting against your nomination because your views are dangerous to our state and to our country.
the truth is science.
Wa nílé lóko lẹ́yìn odi, mo kí wa wípé a kú bójú ọjọ́ ṣe rí lẹ́ẹ̀kan sí. Mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín náà ṣe ni. Ayé ọpẹ́ yọ. Báwo la ṣe rí wípé ogun yẹn ó lè ṣẹ?
Ojú wo lẹ̀yin fi wò ó wípé ogun tó wà nílẹ̀ yìí, ọ̀nà bo ló lè gbà láti lè fi ṣẹ́? Kò ju wípé ká dá dúró. Tí bàbá Bọ́lá Ahmed Tinubu, mo ní kó sọ Nàìjíríà di the most expensive champagne ní gbogbo àgbáyé. The most, wípé one bottle báyìí, kó sọ Nàìjíríà di bẹ́ẹ̀, ó máa padà wọlẹ̀. Ká tó rí ọdún 2, ó máa wọlẹ̀. That is Nigeria for you. Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi. Torí wípé ìbàjẹ́ tó wà nínú ẹ̀, àwọn tó ìdẹ̀ ń fẹ́ máa bàjẹ́ fún àwọn ìran títí wọn ẹyọ kan ṣo tó ń bọ̀. Gbogbo wa ṣáà láti gbọ́ wípé Donald Trump ó ti dá gbogbo àǹfààní tí Amẹ́ríkà máa ń fi ránṣẹ́ sí Áfríkà, ó ti dá dúró. Ṣé Áfríkà ò lè ṣèrànlọ́wọ́ fúnra ra wọn ni? Ṣé Áfríkà kò lè ṣe first aid fúnra ra wọn? Ṣé Áfríkà ò lè ṣe oògùn àwọn tó ní HIV? Ṣé Áfríkà ò lè dá ṣe nǹkan ni? But èmi nìkan kárí ni, kó jẹ́ tàwọn ẹbí mi, kí gbogbo ilé ayé yìí kó jẹ́ ti tèmi. Tán bá ní the most ẹni tó lójú kòkòrò jù ní gbogbo àgbáyé, àwa Áfríkà ni, èèyàn dúdú yìí ni. Because tán bá kó èèyàn sílẹ̀, tán bá ń rí 70% wípé ẹ máa rí wípé ó wà nínú ẹ̀. Gbogbo wa la wo, la gbọ́ fídíò yẹn, la gbọ́ nǹkan tọmọkùnrin yẹn, la gbọ́ nǹkan tó sọ jáde. Kí lẹ rò wípé ó lè ṣẹlẹ̀? Kí lẹ rò? Àyàfi tó bá break Nàìjíríà, òun ló lè ṣe kí ni? Òun ló lè dà báyìí. Ẹ jẹ́ kí n gbé wá fún yín. Àìjẹ́ bẹ́ẹ̀, bó ṣe wà ló máa wà tí Jésù máa fi padà wá sáyé. Ẹ máa bá mi ká lọ. Ẹ jẹ́ ká sáré lọ wò wá. Let's go there.
I saw some people the other day crying, "Oh, I don't know, Trump has removed money. He said he's not giving us any more money." Watu wanalia. Why are you crying? It's not your government, it's not your country. No. He has no reason to give you anything. I mean, you don't pay taxes in America. He is appealing to his people. Shauri yenu bana. Eh? This is a wake-up call for you to say, "Okay, what are we going to do to help ourselves?" Instead of crying, eh? Tujiulize, what are we going to do? Haya, ametoa hiyo pesa, sasa tutafanya namna gani jameni? What are we going to do? Yeah? To support ourselves. Because nobody is going to continue holding out a hand there to give you. It is time for us to use our resources for the right things. We are the ones who are using them for the wrong things. Yeah? The bullets and the guns we buy, we are not given for free. We buy them. And we're not buying them to go and fight wars off our shores. We are fighting our own people. Hapa hapa tu. Yeah? Brother killing sister, sister killing brother. Over stupid things. Yeah? Let us work together to bring an end to all of that and to focus ourselves on those issues that really matter for our people.
News. Ibrahim Traore just dropped a global shocker.
Hold on to your seats, folks, because Ibrahim Traore just dropped an electric bombshell that's sending shockwaves across the globe. Burkina Faso, a country many couldn't even point to on a map, is now revving up the electric car industry with its very own brand, Itaoua. That's right, you heard it here first. Burkina Faso is joining the EV revolution, and the world is absolutely stunned. Can you imagine an electric car, designed and built in Burkina Faso, that can run 330 kilometers on a single charge? What if I told you this is no longer a dream, but but a groundbreaking reality. Ibrahim Traoré's vision has shocked the world with the launch of Burkina Faso's first electric car brand, Itaoua. Today we dive into this electrifying story, how it all began, what this means for Burkina Faso, and how this is shaking up the global automotive scene. Buckle up, because this ride will amaze you. Burkina Faso has officially entered the electric vehicle market with Itaoua, the first ever Burkinabe electric car brand. This bold initiative is part of President Ibrahim Traoré's ambitious plan to transform the nation's economy. Itaoua's vehicles are 100% designed and manufactured in Burkina Faso, marking a significant milestone in the country's industrial history. The debut models, Native and Sahel, are a testament to innovation and modernity. With the Sahel offering a range of 331 kilometers on a single charge, a touchscreen dashboard, GPS navigation, Bluetooth connectivity, and top-notch safety features like ABS braking and traction control, these vehicles rival international standards. What's more, they can be fully charged in just 30 minutes using rapid charging stations. But here's the real kicker. Itaoua's commitment to solar energy means these cars can also be powered by the sun. This is a perfect match for Burkina Faso, a country blessed with abundant sunshine. The world did not see this coming. When Itaoua's first showroom opened at Ouagamoal, it sent shockwaves across the automotive industry. For years, African nations have been seen as consumers rather than producers of cutting-edge technology. Burkina Faso's bold move is rewriting that narrative.
Transforming Burkina Faso's economy, creating jobs, boosting innovation, and empowering future generations. This video explores how the booming vehicle industry in Burkina Faso is already creating hundreds of jobs and driving the demand for skilled labor. From engineers to factory workers, thousands of families are set to benefit from consistent income, and local assembly plants, along with new after-sales services, promise even more growth. The ripple effect of this industry will empower a new generation of innovators and entrepreneurs, transforming the country's economy. How electric vehicles could save Burkina Faso millions and transform its future. Burkina Faso imports most of its fuel, putting a huge strain on its economy. But what if electric vehicles could change that? By cutting down on fuel dependency, Burkina Faso could free up funds for critical sectors like healthcare, education, and infrastructure. Watch to discover how this shift could save millions and power a brighter future. Say goodbye to gas stations. Imagine charging your car for pennies at home or at solar-powered stations. Electric vehicles powered by solar energy are here, offering a sustainable, cost-saving revolution. Itaoua vehicles are leading the charge, literally. Ready to drive into the future? Why this affordable car could change everything for middle-income families. Starting at just $7,500, these vehicles are making waves beyond Burkina Faso. Here's how it's reshaping the future of inclusive growth. Burkina Faso's electric cars could transform the Sahel, a green revolution in Mali and Niger. With the alliance of Sahel states backing, these eco-friendly vehicles are set to strengthen regional ties and reduce fossil fuel dependency. Discover how Burkina Faso is leading the way in green technology, and why this could be a game-changer for the entire Sahel region. Burkina Faso is harnessing its endless sunshine to fuel the future. Discover how massive solar farms are powering homes, industries, and even charging stations for electric vehicles, cutting down fossil fuels and paving the way for a greener, sustainable nation. How Burkina Faso is becoming a global leader in electric mobility and innovation. Discover how paved highways and dedicated charging stations are driving Burkina Faso's transformation into a self-reliant, forward-thinking nation. Learn about the bold infrastructure projects and strategic industries fueling long-term economic growth and making the dream of electric mobility a reality for all. Burkina Faso's bold leap into electric mobility, a game-changer for Africa. Did you know Burkina Faso is revolutionizing the electric vehicle game? While Kenya's electric motorcycles are thriving and South Africa embraces hybrids, Burkina Faso is taking a different path. With Itaoua leading the charge, they're building vehicles designed for the people, by the people. This homegrown innovation is inspiring a new wave of progress across Africa. Could this be the spark that lights up the continent's electric future? Electric vehicles aren't just a luxury, they're the future we all need to embrace. Burkina Faso, a nation with limited resources, is proving that bold innovation knows no boundaries. With the rise of Ottawa's electric cars, they're leading the charge in green technology and showing the world how to fight climate change. What can other countries learn from their success? Let us know your thoughts in the
This is why many white people feel frightened when they see black people trying to come together, because in their minds they believe that if we ever united, we're going to do to them what they did to us. You don't know us.
Gbogbo wa nílé lóko lẹ́yìn òdì, mo kí wá pé akúbójú ọjọ́ ṣe rí. Mo kẹ́ ìyá, mo kẹ́ bàbá, mo kẹ́ ẹ̀gbọ́n, mo kẹ́ àbúrò. Ojú wo lẹ̀yin fi wò ó? Báwo lẹ ṣe rí sí? Ṣé ẹ rò wípé tí Nàìjíríà ò bá pín, because Nàìjíríà jẹ́ ibi tó jẹ́ pé tó bá fi 20 years tó bá fi dà wọ́n, oṣù kan péré, àwọn tá à ń sọ yìí á bàjẹ́ pátápátá. Àwọn tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí gan, ẹ̀rù ń bà wọ́n torí mímìmì kan mì, nǹkan kan mì lókè ńsìn, wọn ò mọ ibi tó fẹ́ já sí, wọn ò mọ apá ibi tó máa já sí. Ẹ̀rù ń bà àwọn gan. Kò dẹ̀ sí ẹ̀rù tó ń bà wọ́n ní pé, excuse me, báwo ni káwọn ṣe sáré ṣe ọdún 8 tí wọ́n yìí tán, because kórúkọ wọn lè wà nínú register làwọn ń ṣe, kọ́mọ Yorùbá kó lè débẹ̀ ni kó má register, kí àwọn fans tiwọn, àwọn tó sponsor wọn débẹ̀, káwọn náà lè rí tiwọn, bóyá ọmọ wọn ni, bóyá nínú nǹkan tó máa fáwọn ni, káwọn lè rí. Wọn ò ṣe torí tọlọ́run, torí tọmọ Yorùbá bá máa ṣe torí Ọlọ́run, á sọ wípé ah, pẹ̀lú òye ibi tá ti ń bọ̀, ibi tá dé àti bá ṣe ń wò yìí, kò sí ọjọ́ ọ̀la nǹkan tá à ń wò yìí kò dáa. Bọ́ àwọn àgbààgbà Yorùbá ò rí bẹ́ẹ̀ o. Àwọn àgbààgbà Yorùbá rí gẹ́gẹ́ bíi wípé ẹ̀tọ́ wa ní, ẹ jẹ́ kórúkọ Yorùbá náà wọ ọbẹ̀, wípé Yorùbá ṣáà jó lórí, Yorùbá ṣáà di president Nàìjíríà, ẹ jẹ́ kí orúkọ Yorùbá, ẹ jẹ́ kó wọnú ìwé yẹn. Wọn ò bá tiẹ̀ wá ṣe tán o lẹ́yìn ọdún 8 o, anything tó bá wù ní kó ṣẹlẹ̀ o, bọ́ ẹ ṣáà jẹ́ kórúkọ wa wọ ọbẹ̀ pé Yorùbá. Kí la fẹ́ gain nínú ẹ̀? Kí la fẹ́ gain nínú ẹ̀? Kí la máa gain? Òyìnbó jí làárọ̀, ó ń ronú wípé báwo ni ìran òun tó ń bọ̀, tó ń bọ̀ tí ò tíì dé, tó ń bọ̀ ni, báwo ló máa ṣe gbé ìgbésí ayé ìrọ̀rùn. Àwọn Yorùbá ń wo báwo ni orúkọ Yorùbá, báwo làwọn ṣe fẹ́ jẹ nǹkan táwọn fẹ́ jẹ sìn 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 sìn. Nǹkan tá tèmi àti yín tá jọ wò tán yìí, ti Ibrahim yìí, tí Nàìjíríà ò bá pín, wọ́n kàn máa fetí máa gbọ́ ni. Torí pé Nàìjíríà lẹni tó ní ayé wípé ẹni tó bá fẹ́ lọ òkè káwọn máa fà bọ̀ ni. Nàìjíríà ló jẹ́ wípé ó yẹ ká máa produce pẹ̀lú bá ṣe pọ̀ tó. Ẹ gbọ́ àwọn interview tí bàbá Bọ́lá Ahmed Tinubu ń ṣe ni. Ó wà ridiculous. Now, ṣé wàá gbọ́ nǹkan tí Donald Trump tó ń sọ fún? Bóyá fẹ̀yìn tí ò bá ti gbọ́, ẹ jẹ́ kí n sáré gbé wá, kò ju bí 2 minutes lọ. Ẹ jẹ́ a sáré wò.
I am announcing a temporary policy shift, one that aims to encourage Nigerians, especially those in critical professions, to stay, invest, and work in their homeland. As part of this policy, the U.S. will limit certain visa approvals for Nigerian professionals, including doctors, nurses, engineers, and others in essential fields. This is not a move taken lightly, nor is it meant to deter genuine cultural exchange or partnerships between our nations. Instead, this is a call to action for Nigerians to dedicate their skills to the advancement of Nigeria itself. I believe that the future of a strong, independent, and prosperous Nigeria relies on its citizens and its workforce being invested and building that future from within.
For Nigeria to become the world leader it has the potential to be, it needs its doctors in its hospitals, its engineers on its infrastructure projects, its teachers in its classrooms, and its entrepreneurs in its economy. We want to see Nigeria flourish as a pillar of stability and progress in Africa, and we will do our part to support initiatives that foster this development. This decision was made with the utmost respect for the Nigerian people and with a genuine desire to see Nigeria succeed on its own terms. We're confident that this policy will serve as a stepping stone toward that brighter future.
Ṣé ẹ rí wípé irọ́ ń parọ́ fúnrọ́?
To all Nigerians, we admire you, we value you, and we look forward to building a stronger partnership with a stronger Nigeria.
Ó ní ikùn mi, ọ̀dọ̀ mi ní ikùn wà, sorry, tí n bá yó mo mọ̀.
Thank you.
Nǹkan tó ń sọ yìí tó bá rí àwa la máa mọ̀, àwa tájú ọmọ ìlú àwa la máa mọ̀. Ẹ bá mi fi comment tí yín sílẹ̀ ńbẹ̀. Ojú wo lẹ fi wò? Ẹ má kúrò níbí báyìí. Tẹ́ ẹ báyìí tí tẹ like, kẹ̀yà dúró síbẹ̀. Ẹ tẹ like mẹ́yìn. Ẹ tẹ like. Ó dá ẹ tẹ like. Ẹ bá mi tẹ like, ẹ bá wa pín. Ẹ jẹ́ tó kó débi tó yẹ kó dé. Ẹ support wa ní àwọn ọ̀nà tẹ́lẹ̀ fi support mi náà lélẹ̀. Ẹ bá wa tẹ like, ẹ bá wa fi comment sílẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń kí mi kó mi kó tèmi náà kí n pa kó bójú ọjọ́ ṣe rí. Mo jẹ́ kí gbogbo ẹ̀yin tó jẹ́ pé gbogbo ìgbà lẹ máa ń fi comment sílẹ̀ àtẹ̀yin tí wọ́n ń bá wa like ètò wa, God bless you. Ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́, ẹ má gbàgbé láti subscribe. Nígbà làwọn mẹ́tò tọ́jọ́ tèmi wá sọ̀pẹ́ sí lọ́jọ́ títí òní. Mo kí wa lẹ́ẹ̀kan sí wípé a kò bójú ọjọ́ ṣe rí. God bless you. One love. Bye for now.
This is good news to all. But first of all, write this number down: 1-845-293-8937. You will get through to Divine Travels and Tours. They help you process and obtain USA work permit visa, tourism and visiting visa, vacation and cruises.
Wow!
The USA work permit visa allows you to legitimately work anywhere in USA once you arrive.
Interesting.
Call Divine Travel Center, New York, USA on 1-845-293-8937 or send email to divinetravelstours5@gmail.com. Divine Travels and Tours is tested, trusted, and reliable.
Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.